Hello everyone, welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. Thank you. God bless you. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like and share our videos, and don't forget to subscribe as well. And do not forget to hit the notification bell so you'll be notified for upcoming videos. In the comment section, please, beg you, no derogative comments. Thanks for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Ẹja lọmọ yìí, ọ̀bọ̀kún nínú odò, ọ̀bọ̀kún o. Ọmọ yìí ti gbàgbára, wọ́n dẹ̀ bímọ ni. Yèyé ẹ̀yìn ká láṣà, ẹ gba ṣọ́ọ̀bù lọ́wọ́ rẹ̀, ẹ gba ilé ní ọwọ́ rẹ̀, ẹ gba mọ́tò ní ọwọ́ rẹ̀, ó wá di dìgbòlugi. Yèyé, ẹ wá mú mi wẹgbẹ́ yín. Mi ò ṣakọ o, èmi rè tún ní gírèdì o, èmi rè tí yín tún lé o. Fọlá, èmi rè ẹ̀ yìí lé o, ó dẹ̀ sọ́ di kòròfo. Ẹ tún gba travelling international, ẹ gbà lọ́wọ́ rẹ̀ o, wọ́n cancel Lizzy o. Yèyé, yèyé, èló lẹ fẹ́ gbà? Mo fẹ́ kẹ́ bá mi ṣiṣẹ́ kan. Ẹ jọ̀ọ́, bá mi gba orúkọ tèmi kúrò ní ẹnu ìyàwó yín kékeré. Èmèrè lọ́mọ yìí o. Ah, ẹ wo orun ẹ̀ níbi ẹ̀gbẹ́ tí yẹn bó ṣe gùn. Lizzy kò nírun lórí mọ́. Ẹ wo ẹ̀gbẹ́ tí ẹ̀ yẹn. Ah, etí ẹ̀ ò tún já yẹn, ríǹgì dúró sísàlẹ̀, etí ò já sálẹ̀. Ah, láti mọ̀ kó ń sunkún pẹ̀lẹ́ ọ̀sẹ̀. Ọmọjọ́ òní nìyẹn, ọmọ ọjọ́ òní ń bọ̀ wá dàgbà bódọ́lá o. Àbẹ́ olóhùn òféṣù lábúlé, ìyàwó ń jalè, ọkọ ń gbalẹ̀, wọn làwọn òféṣù lábúlé. Lizzy, mo ti wá fún ẹ tipẹ́, má dárúkọ mi mọ́, má pè mí, ó lè bú mi, má pè mí lólè o. Àbí n lọ sórí Google kí n tó bẹ́ẹ̀ fi ṣe screen land grabbing, má pè mí lólè o. Ah, ah. Kò dẹ́ ń ṣọmọdé o. Ọ̀rẹ́ ẹ̀ sọ wọ́n ní kí n ṣọmọdé o. Kódà ojú ibi tó ti ń bọ̀ tán ni wọ́n kọ́, kì í ṣọmọdé o. First, kó bá dé pé mo wádìí ẹ̀dá, your first born is 26. Guy yóò ṣọmọdé o. Wọ́n ní she is 44. Ó kàn ní baby face ni. Ah, Ọlọ́run, okó láti tí ń lé níbi tó wà láti. Èèyàn máa ń ní sùúrù ni. Ọmọ ẹ̀dẹ́ gbogbo wà ogún ẹ̀ ràn lọ́wọ́ ńgbà tó fẹ́ ó ló di ẹni tí ó ní mọ́tò mọ́ níṣẹ́yọ́ kan lẹ̀ ń lò ẹ́n pẹ̀lẹ́. Àwa ni wọ́n ń dò. Ah, èmi gan ara mi ń dìde bí mo ṣe jókòó yìí. Ọlọ́run, ọmọ ìfà, ọmọ ìfà owó ń túnra ṣe. Ọlọ́run fún gbogbo yín lówó, fi yín lọ́kàn balẹ̀. That is the new Nollywood cinema actress. Balẹ̀ o. Ah ah, ọmọ yìí, Ọlọ́run, Tinubu ló yẹ kó fẹ́ next. Ó ga ewu ṣèpù mú ẹ. Ẹnu òṣó yẹn gan, ẹnu yẹn gan ti lọlẹ̀, ó ti ètè yẹn ó ti wà plumpy. Ewu ohun ẹ̀ bó ṣe dí, kò fi pẹ́ńsù mascara fa wájú. Iye oníkọ́mú gbàlódé, àbẹ̀bí oníkọ́mú, àbẹ̀bí oníkọ́mú, fojú rere wò mí o,